Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ̀rọ̀ tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí láta máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jú o. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ń ṣe mímì fàdìyẹ. Ẹ̀gbọ́n níbo ló ń pọ̀ bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless, níbo lọ́wọ́ nọ́mbà 9 Ṣọlá Street, lẹ́yìn láwẹ̀ lábẹ́ láwẹ̀ lábẹ́òkúta lásán dábẹ́ ẹ̀dùn ilé ìta àti ìrọ̀bí òwe èní ogúnjọ́ ìyẹn nínú oṣù keje ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́ni àná tèmi àmọ́ bẹ́yìn wọn gbé níbo jẹ́ pé ọlọ́wọ́n bá nìyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé èèyàn ni wọ́n ti yọ níbí ẹni yọ jìgá àná ti lọ báyàwó àtìnílẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Abẹ́ lọ́mọ nínú àná kó ṣe wa kójú náà ju ọ̀la lọ. Ẹ̀rọ bá dópé oore àápadà rémínú ìbàdí ọ̀tún rí abẹ́ ọlọ́wọ́n bá ẹ jẹ́ kárí gbà ní gbogbo ayé. Àwa ti dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́n bá ó ṣe jẹ́ ọpẹ́ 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 ló fi máa ń gba ẹ̀sùn rẹ̀ nígbà tí wọ́n ń sùn ṣe bó lẹ́nu nígbà tí SMD Sports eléyìí tó ń dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́n bá ebó láǹfààní láti padà wá sórí ètò láàdọ̀ tòní láyé àtànásàdọ̀ tòní. Ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti lọ, ọ̀pọ̀ tó bá lọ tí ọ̀tí láti fàmú àwọn tó wà nílẹ̀ ayé àtàwọn tí wọ́n tó wà náà wọ́n mà ti fàyè sílẹ̀ tó wà láyé tí wọ́n láàárọ̀ tòní. Àánú la rí gbà lọ́wọ́ lọ́wọ́n bá. Àwa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́n bá ó nítorí pé ó kà wá yẹ láàárín àwọn tó máa wà láàyè láyé àti láàyè nínú àlàáfíà ìyẹn láàárọ̀ tòní. Ẹ̀yin tèmi ẹ̀ ní pasán ẹ̀ ní pòfo ẹni bá wọn gúnlọ̀ síbi tí ó fò náà ẹ̀ ráyè sàmì abẹ́ bí ẹ̀ sàmì kẹgbẹ́ tó àdúrà bẹ̀kẹ́ fọwọ́ àdúrà bọ́jú àwọn ní bá ní débẹ̀ mi fi dàmí láàárọ̀ tòní. Àwọn akọ́pá sì yẹn sí mi lára, bá a ṣe ń gbà sí mi lára, èmi máa gbà sí yín lára. Tí bá wá ṣe ń gbà sí lára, èyí wà gbọ́ lára yín gẹ́gẹ́ bí pátákọ́tọ́kọ́ ni ẹ máa kó máa gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó máa bá yín lára mọ́ gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn ni. Riscot Fúnmiláyọ̀ àjọ ń ṣàjọ wà náà òun náà wà nílẹ̀ àgọ́dọ̀ ìlà pápápá orúkọ wọn báyìí ní jánu ọmọ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports ẹ̀yà ẹ̀wọ́ àdúrà ìka tó gbéra wa débẹ̀. Ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ nìyẹn o. Mi ò fẹ́ sọ lẹ́nu tó máa sọ àpò ìyàkọ́. Ẹ jẹ́ kọ́kọ́ mú ròyìn mi láti àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ni màá máa kọ́kọ́ mọ ìyẹn lóde Nàìjíríà. Inú òdíje tó jẹ́ pé pre-season tournament ní ọlọ́rọ̀ sọ̀rọ̀ ni wọ́n máa ń gbà ní pápá ìṣeré Remo Stars Stadium nílùú Kẹ̀nẹ́ wọ́n ti máa ń gbà ní lórúkọ ìdíje yìí, Value Jet pre-season tournament. Value Jet pre-season tournament eléyìí tó yẹ pé ní sáà tó lọ ikọ̀ Remo Stars ọlọ́mọdé láti máa gba ìdíje yìí lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ Smart City pẹ̀lú àmì ayò 3-0 lọ́nà ikọ̀ Smart City ní sáà tó lọ. Ṣẹ̀wárí wọ́n ti wá kéde o, àwọn alákòóso àjọ Value Jet wọ́n ti kéde wọ́n ní sẹ́rí ikọ̀ Remo Stars èyí tó gba ọgbà ife ẹ̀yẹ yìí ní sáà tó lọ, wọ́n ní wọ́n ti fi ìfẹ́ wọn láti wá dáàbò bo ife ẹ̀yẹ tó wà lọ́wọ́ wọn. Wọ́n wá defend ife ẹ̀yẹ yìí ìyẹn ní oṣù tá a wà yìí, ní ọdún tá a wà yìí ni wọ́n ní sẹ́rí ìdíje yẹn yóò máa bẹ̀rẹ̀ ọjọ́ 4 nínú oṣù kẹjọ, yóò sì máa parí ní ọjọ́ 10 nínú oṣù kẹjọ. Ọjọ́ 6 náà ló máa láǹfààní láti máa gbá. Wọ́n ní sẹ́ ikọ̀ Remo Stars wọ́n ti fi ìfẹ́ wọn ní láti láǹfààní láti gbá inú ìdíje yìí. Ẹ̀wọ̀n pé ikọ̀ bọ́ọ̀lù Remo Stars wọ́n ṣẹ̀ gba ayọ̀ ni, wọ́n ṣẹ̀ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan tán ni ìyẹn nílùú Èkó ní pápá ṣeré Mobolaji Johnson Arena ní agbègbè Oníkan nílùú Èkó, ibi tí ikọ̀ Sporting Lagos tó ti bọ̀ ojú wọn jẹ́. Ẹ wò ó, wọ́n ló jẹ́ pre-season tournament, ó tún máa gáyàtà, ó tún máa sùn gbàgẹ́gẹ́ ìyẹn ní pápá ṣeré Remo Stars Stadium nílùú Kẹ́nẹ́ láti bẹ̀ pàápàá.
Ó nínú ikọ̀ Bendel Insurance, ikọ̀ Bendel Insurance, látàrí bí wọ́n ṣe dára ní sáà tó lọ nínú ìdíje Nàìjíríà League tiwantiwa ni. Wọ́n ní sẹ́rí ikọ̀ Bendel Insurance yẹn lánàá, wọ́n ti padà sí pápá ìgbáradì wọn ni ó. Wọ́n ti bẹ̀rẹ̀ láti máa ṣe training tó jẹ́ pé ẹ̀pẹ́ sáà lẹ́yìn tó ń bọ̀ yìí, inú oṣù kẹta ló máa lábàá láti máa gbìnà yá. Wọ́n ní sẹ́rí ikọ̀ kọ́dọ̀ Bendel Insurance, wọ́n máa ti padà sí ibi tó ti ń train ni o. Wọ́n ti ń ṣe ìgbáradì látàrí bí wọ́n ti máa ṣe láǹfààní láti máa ṣe dáadáa nínú líìgì àkọ́yẹ́ sí Nàìjíríà. Àwọn pé ní sáà tó lọ, òun ní ikọ̀ Bendel Insurance lọ́pẹ̀rẹ̀gẹ́dẹ́ lọ́ promote wá sínú líìgì àkọ́yẹ́ sí Nàìjíríà. Wọ́n sì láǹfààní láti máa ṣe dáadáa. Àwọn náà máa láǹfààní láti máa kópa inú di CAF Confederation Cup látàrí pé wọ́n gba ife ẹ̀yẹ FA Cup ti Nàìjíríà níbi tí wọ́n ti na ikọ̀ Rangers International, ìyẹn tìlú Enugu. Wọ́n ní sẹ́yìn láyà tàná ní pápá ṣeré Samuel Ogbemudia, Samuel Ogbemudia ní Benin ni wọ́n ní wọ́n kẹ́fín olùkọ́ni wọn, olùkọ́ni Monday Odige àti àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan ìjejì inú kábọ́ọ̀lù Bendel Insurance. Àwọn agbábọ́ọ̀lù wọn ni Ismail Zaki, wọ́n ní torí pé ó mi góò mẹ́rin ìyẹn sáwọn ní sáà tó lọ. Divine Nwachukwu, Divine Nwachukwu, ọ̀nà òun náà wà ń bẹ̀ láyà tàná ní pápá ṣe Samuel Ogbemudia Stadium. Wọ́n ní sẹ́rí ọmọ tó kù, ọmọ aláǹfààní láti máa gbé ìwọ ilé ní láti máa ṣe ìgbáradì wọn inú díje Nàìjíríà lẹ́gbẹ́ mo sì láǹfààní láti máa wà. Wọ́n ní sẹ́rí àtẹ̀mọ́tàsí lẹ́pọ̀ ló gba ife yẹn tó mi gò sáwọn jùlọ ní sáà méjì sẹ́yìn inú díje Nàìjíríà League tiwantiwa. Ta ni mò ń pèrè? Ó gbá fún ikọ̀ Enyimba International ẹ̀ Chijioke Akuneto, Chijioke Akuneto. Wọ́n ní sẹ́rí lákòóta wà yìí, Chijioke Akuneto ó ti fẹ́ kúrò ní Nàìjíríà lákòóta wà yìí. Ṣé mọ̀ pé ní sáà tó lọ, ikọ̀ Rivers United òun ní Chijioke Akuneto òun ló gbà fún lẹ́yìn tó kó orúkọ Enyimba International. Ó mi góò 19, 19 ló mè sáwọn nínú di Nigeria League ní 2021-2022. 19 goals ní Akuneto ló mè sáwọn láti inú ikọ̀ Enyimba. Ó gbéra pálọ sínú ikọ̀ Rivers United. Àmọ́ Rivers United ló láǹfààní láti máa gba ní sáà tó lọ. Àwọn oníṣẹ́ wá rí ikọ̀ kan tó lè lè South Africa, ikọ̀ kan tó lè lè South Africa, òun ló ń fi ìfẹ́ wọn láti gbé Chijioke Akuneto. Wọ́n ń ṣe rí Akuneto tiẹ̀ gan fúnra rẹ̀ tiẹ̀, ó ti balẹ̀ tó lè lè South Africa, ó ti ṣe tíra pẹ̀lú ikọ̀ yìí. Nínú orúkọ ikọ̀ yìí, Sekhukhune United, Sekhukhune United, eré tí wọ́n ń gbá inú ìdíje South Africa Premier League, wọ́n ń gbá inú ìdíje yẹn. Wọ́n ní ṣe rí ikọ̀ yìí, àwọn lọ́wọ́ gbé Chijioke Akuneto, wọ́n fẹ́ gbé wọlé. Wọ́n ní kódà Akuneto ó ti gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ìyẹn pẹ̀lú ikọ̀ yìí. Wọ́n ní ṣe rí wọn lákòóso ikọ̀ yìí, wọ́n sì wà confused pé Chijioke Akuneto yóò ṣe dáadáa pẹ̀lú ikọ̀ wọn lánàá èní sí ọ̀la. Ó ṣe kí wọ́n kéde Chijioke Akuneto wípé ó ti darapọ̀ mọ́ ikọ̀ Sekhukhune United lórílẹ̀ South Africa. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó dín ní ikọ̀ Super Falcons tó ní Nàìjíríà. Ikọ̀ Super Falcons, ẹ̀wọ̀n pé láyà tèmi òun ní ìdíje ìfẹ̀yẹ àgbáyé yóò máa gbìnà yá yẹn lórílẹ̀‐èdè New Zealand àti orílẹ̀‐èdè Australia. Tẹwárí láyà tèmi bó ṣe máa gbìnà yá yẹn, ọ̀la ní ikọ̀ Super Falcons wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n tó máa láǹfààní láti máa kojú orílẹ̀-èdè Canada. Wọ́n ń ṣe wá sí kojú orílẹ̀-èdè Canada yẹn, wọ́n ní àwọn méjì, àwọn atamátàsé wọn méjì, wọ́n ní wọ́n ní láǹfààní láti máa wà ń bẹ̀. Kí làwọn méjì, kí ni wọ́n ṣe? Rashidatu Ajibade, Rasheedat Ajibade, wọ́n náà wò ní láǹfààní láti wà níbẹ̀ láyàtọ̀lá nígbà tí ikọ̀ Super Falcons tó bá ń kojú orílẹ̀-èdè Canada. Ẹ̀ta ní ẹlẹ́ẹ̀kejì, Alimọ́tù Àjíbádé, Alimọ́tù Àjíbádé, wọ́n ní sẹ́rí òun náà ní láǹfààní láti máa wà níbẹ̀. Wọ́n ní kò ń ṣe pé wọ́n ní ìfarapa o, wọ́n ní àwọn lásàdí pé nígbà tí wọ́n gbá ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn tẹ̀wọ́n obìnrin ìyẹn ní ọdún tó lọ lórílẹ̀‐èdè Morocco, wọ́n ní sẹ́rí Ajíbádé ń tiẹ̀, Rashidatu Alimatu Ayinde, ó gba káàdì pupa, ìyẹn red card ló gbà ìyẹn ní inú ìdíje lórílẹ̀‐èdè Morocco lẹ́yìn tó gba yellow card méjì. Òun ló láǹfààní láti gba red card lọ́jọ́ yẹn. Wọ́n ní sẹ́rí red card yẹn ó ń lọ ni o, bó ṣe ń lọ à ń tẹ̀lé súnmọ́, à ń gbé súnmọ́ ni. Wọ́n ní Rashidatu Alimatu Ayinde, wọ́n ní kò ní kópa. Wọ́n ní sẹ́rí Rashidatu Ajibade ń tiẹ̀ fúnra rẹ̀ náà, òun náà gba red card nígbà tí Nàìjíríà ìyẹn Super Falcons tí wọ́n kojú orílẹ̀-èdè Morocco nínú ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn Women Africa Cup of Nations ní ọdún tó lọ. Wọ́n ní látàrí red card tí wọ́n méjì láǹfààní láti máa gbà lọ́dún tó lọ yẹn, wọ́n ní wọn ò ní kópa ìyẹn fún ikọ̀ Super Falcons lọ́la tó bá ń kojú orílẹ̀-èdè Canada ìyẹn inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé tàwọn obìnrin. Láti bẹ̀ pàápàá, ẹ̀yẹ kádẹ́ka polówó àkàlà polówó nǹkan méjèlé ìtàtà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Tàbá ti wá dé ilé òkèèrè la máa foríwọ̀, la máa gbóríwọ̀. Pierre-Emerick Aubameyang, èyí ló ṣẹlẹ̀ lórí Pierre-Emerick Aubameyang. Ẹ má worry, kí ni Chelsea gbá lánàá? Ẹ fọkàn balẹ̀, Nicolas Jackson ṣe dáadáa fún ikọ̀ Chelsea lánàá. Ẹ jẹ́ àpòlówó ọjà, tàbá ti láti polówó ọjà, a máa jáde wá sí bẹ́tẹ̀bẹ́tẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. Of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìgbà tó jiná tí wọ́n fa wọ̀ original ṣe, àwọn aago kájọ́ tó jọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbi fi ń gbafẹ́ lògbà. Mo dé bẹ́ẹ̀, ojú mi ń ṣe ká mi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́yìn ti rí gbogbo ẹ̀rà náà wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì gbogbo.
Ó yá, kábọ̀ padà látẹ̀ka polówó ọjà wa. Ìdásílẹ̀ polówó nǹkan méjèlé champion ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio. Ẹgbẹ́ ìpolówó yín wá fún wa káfíìsì wa kágbé káfígbé tì í lárugẹ. Pàápàá odò orílẹ̀-èdè Faransé, Pierre Aubameyang ṣe ikọ̀ Olympique Marseille àti wọn lákòóso ikọ̀ Chelsea, wọn náà ti gbà sí àwọn lẹ́nu ìpè kí Pierre Aubameyang kó kó orúkọ Chelsea ní àdéhùn ọlọ́fẹ̀ẹ́ dé. Wọ́n terminate contract yẹn ni o. Wọ́n ní kó darapọ̀ mọ́ ikọ̀ Olympique Marseille, wọ́n sì gbà àdéhùn ọdún 3. Òun ní Aubameyang àti ikọ̀ Olympique Marseille lọ́gbà sí wọn lẹ́nu. Wọ́n ní sẹ́rí Aubameyang yìí láyàtà lé àná, ó ti ṣe medical alákọ̀ọ́kọ́. Wọ́n ní lẹ́ni òde ní yóò máa parí ètò àyẹ̀wò lera ẹlẹ́ẹ̀kejì, ìyẹn pẹ̀lú ikọ̀ Olympique Marseille. Àdéhùn ọdún 3 òun ló gbà sí wọn lẹ́nu ẹgbẹ́ Aubameyang yóò darapọ̀ mọ́ ikọ̀ Olympique Marseille. Wọ́n ní láti lè lọ Saudi, àwọn kó wa o. Wọ́n ní àmọ́ Aubameyang fúnra rẹ̀ sọ pé Saudi òun ò ní lọ bẹ́ẹ̀, òun ò lọ Saudi Arabia. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìròyìn lè ó dùn mọ́ mi nú gidi gan ni lórílẹ̀‐èdè France ní inú ikọ̀ Lorient. Wọ́n ní sẹ́ni Benjamin Mendy, agbowóyìn nígbà kan ní fún ikọ̀ agbọ́lọ̀ Manchester City, ètò ẹ pé wọ́n fi ẹ̀sùn ìbálòpọ̀, ìyẹn rape, àsọtẹ̀ ọ́n ni wọ́n fi kọ Benjamin Mendy. Lẹ́yìn ọdún bíi 3, wọ́n padà sọ pé discharged and acquitted. Wọ́n ní Benjamin Mendy, wọ́n ní kò ní ẹjọ́ kankan jẹ́ látàrí pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n ní kò ní nǹkan kan ṣe o. Wọ́n ní kò mọ́wọ́ kò mẹsẹ̀ lẹ́yìn ọdún 3. Ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Obìnrin ló kó bá Benjamin Mendy, àmọ́ mi ní blame obìnrin nìkan, nítorí pé ìwọ fún ara ẹ nígboro àgbáńlá ayé, yálà ọjọ́kùnrin àbò ojóbìnrin, má yẹ káwọn èèyàn rí ẹ pé sí finish, má yẹ kó máa wò pé nǹkan tó like jù lélẹ̀ yìí ń já àfẹ́mú lélẹ̀ why dynamic now, kọ́wọn èèyàn rí ẹ kó má mọ̀ pé bó o ṣe lè ṣe lélẹ̀ kọ́ wò pé tàbá fún ní rice nísìn yóò padà jẹ ni, ní tó mọ̀ ọ́ jẹ nìyẹn. Wálé tàbá fún ní rice yóò jẹ. Why dynamic now, kó máa yí síra ẹ bá fún rice nísìn, sọ pé mi ò jẹ, mi ò ń jẹ rice mọ́ jàre, kọ́wọn ìbá lọ mọ̀ pé wà dynamic. Níta ibà sọ ẹ̀dà wọn á fi bu ẹ tó bá dọ̀la. Benjamin Mendy, ikọ̀ Lorient wọ́n láǹfà láti ran Benjamin Mendy lọ́wọ́, nítorí pé Benjamin Mendy kò ní ikọ̀ kan tó ń ṣojú fún lọ́wọ́ láti wà yìí. Àdéhùn ọdún 2 òun àti ikọ̀ Lorient lọ́jọ́ sáìn papọ̀ láyà àtàná. Benjamin Mendy ó darapọ̀ mọ́ ikọ̀ kọ́lọ́ Lorient láti inú ikọ̀ French Ligue 1 ló darapọ̀ mọ́ wọn. Inú ikọ̀ Barcelona, Oriol Romeu ó gbé wọlé lánàá yẹn pẹ̀lú ikọ̀ Barcelona o. Àdéhùn ọdún 3 ló sọ pé pẹ̀lú ikọ̀ kọ́lọ̀ Barcelona lẹ́yìn ọdún 19 tó ti kó inú ikọ̀ La Masia wọn tó darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Láti inú ikọ̀ Chelsea ó ti di ikọ̀ Southampton, láti Southampton ó ti ní ikọ̀ Girona. Lákòókò táwa yìí, inú ikọ̀ Barcelona ní ọmọ ọdún 29, 29 years of age. Oriol Romeu ó ti gbé wá sínú ikọ̀ wàdà Barcelona láti inú ikọ̀ Girona, àmọ́ ó ní release clause rí o, €400 million. Ẹ̀yin Barcelona, ìpínlẹ̀ fẹ́ rí ìtà sí bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ Inter Milan, ṣẹ́rí Juan Cuadrado, agbọ́wọ́yìn fún ikọ̀ Juventus yẹn, ó ti gbódò wá sínú ikọ̀ Inter Milan pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dẹ̀ ni. Àdéhùn ọdún 1 ló tọ́bọ̀ pẹ̀lú gbọ́dọ̀ Inter Milan. Ọmọ ọdún 35, 35 years of age, ó ti gbé wọlé. Ọmọ orílẹ̀-èdè Colombia ní.
Ó gbá fún ikọ̀ Chelsea nígbà kan rí, ó sì gbá fún ikọ̀ bọ́ọ̀lù Fiorentina, ó gbá fún ikọ̀ bọ́ọ̀lù Juventus, ó sì gbé wá sínú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Láti bẹ̀ pápápá, ó dólé Germany ní o Germany. Xavi Simons, ó ti gbé wọlé wá sínú ikọ̀ bọ́ọ̀lù RB Leipzig láti inú ikọ̀ bọ́ọ̀lù PSG. Ẹ mọ̀ pé láyé àjẹta ajá yín sí pé Xavi Simons, ikọ̀ PSG ti gbé wọlé láti inú ikọ̀ PSV ní. Wọ́n ní àmọ́ clause kan wà ní ọmọ Xavi Simons yìí wípé kíni tó wá mẹ́ Kylian Mbappe àti Neymar da Silva Junior wọ́n sì máa wà nínú ikọ̀ bọ́ọ̀lù PSG. Wọ́n ní ọmọ yìí ó kó nínú ikọ̀ PSG o, àmọ́ tí wọ́n bá jẹ́ pé ìkànnì wọn lọ nínú ikọ̀ PSG, wọ́n ní Xavi Simons yóò dúró sínú ikọ̀ bọ́ọ̀lù PSG. Àmọ́ lọ́gán tọ̀rọ̀ jáde, wọ́n ní ọmọ 20 ọdún yẹn, wọ́n ní wọ́n sọ pé Neymar da Silva Junior àti Kylian Mbappe wọ́n dúró sínú ikọ̀ PSG. Lọ́gán lòun náà bá pàkẹ́ ó kẹrù ẹ̀, ó kó káyà ẹ̀, ó gbanú ikọ̀ bọ́ọ̀lù RB Leipzig, ó gbàbẹ̀ lọ. Àdéhùn mélòó? Àdéhùn ọdún kan ni ó on London ni. Kò sì sí pé ikọ̀ ẹgbẹ́ ọ̀lọ́ RB Leipzig wọ́n gbùtún ní àdéhùn gbé tán. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì, inú ikọ̀ Leeds United. Ikọ̀ Leeds United wọ́n kéde lánàá, Ethan Ampadu ó da kọ́mọ́ ikọ̀ Leeds United láti inú ikọ̀ Chelsea pẹ̀lú owó tó ń lé ní £7 million ní ikọ̀ Chelsea gbà lọ́wọ́ ikọ̀ Leeds United pẹ̀lú add-ons ó wà ń bẹ̀. Wọ́n ní Chelsea ní sell-on clause lórí Ethan Ampadu. Tí ikọ̀ Leeds United bá fẹ́ ta ọmọ tó bá ṣá pẹ́pẹ́ dáadáa nínú ikọ̀ Leeds United, wọ́n ní Chelsea ló máa kọ́kọ́ rà á. Chelsea ló kọ́kọ́ ní àṣẹ láti ra Ethan Ampadu. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó dínú ikọ̀ Fulham, Alexander Mitrovic, wọ́n ló ti bá àwọn ọ̀rẹ́ àti àwọn mọ̀lẹ́bí ẹ̀ sọ̀rọ̀ wípé wọn ò ní gbá bọ́ọ̀lù fún ikọ̀ Fulham mọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Alexander Mitrovic, wọ́n ní látàrí pé ikọ̀ kẹ́lẹ́ Fulham, wọ́n ní wọ́n dá owó tí ikọ̀ Al Ahly, ikọ̀ Al Hilal èyí tó kó wá fún Mitrovic láti Saudi Arabia. Wọ́n náwó tí Al Hilal eléyìí tí wọ́n kó wá, £35 million ní ikọ̀ Al Hilal òun ni wọ́n kó wá ìyẹn fún Mitrovic. Àmọ́ lọ́yẹ̀ ọ̀sẹ̀ tó lọ, òun ní ikọ̀ Fulham dá owó yẹn padà. Wọ́n ní £35 million yẹn àní gbà ìyẹn lórí Mitrovic. Wọ́n ní £52 million òun làwọn bọ́ọ̀lù ìyẹn Mitrovic. Mitrovic fún àìwá sọ pé ó ní òun ò wọ́ọ̀sì yé yẹn, ẹ kàn fẹ́ gbá wọn lójú àtọ́ lórí Saudi Arabia ni. Ó ti wá bá àwọn ọ̀rẹ́ mi inú ẹ̀ àti àwọn mọ̀lẹ́bí ẹ̀, ó ti bá wọn sọ̀rọ̀. Ó ní láyéláyé láyé kò jọ́, ó náà nígbà fún ikọ̀ Fulham mọ́. Àmọ́ ṣe rí agbẹnusọ ẹ̀ eré tó yẹ kí FIFA license agent yẹn ni, ìyẹn Pini Zahavi, ó ti gbà á nímọ̀ràn, ó ní kó tẹ̀lé wọn lọ sórílẹ̀-èdè USA, kó má worry, ó náà wọ́n máa sort it out yẹn láàrin ara wọn. Bí ó ṣe láǹfààní máa darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal ní láti inú kọ́kọ́ lò fún àwọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ikọ̀ fún àwọn wọ́n ti ń fi ìfẹ́ wọn láti gbé agbọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ Super Eagles tó ń gbá fún ikọ̀ bọ́ọ̀lù Ajax Amsterdam. Ó darapọ̀ mọ́ ikọ̀ Ajax láti ní ikọ̀ Glasgow Rangers ìyẹn lórílẹ̀‐èdè Scotland. Láti mú péré Kevin Bassey ni wọ́n ní £15 million òun ní ikọ̀ bọ́ọ̀lù fún àwọn wọ́n ti kólẹ̀ lákòótá wáyé ìyẹn fún ikọ̀ Ajax Amsterdam. Ẹgbẹ́ ẹgbà àfẹ́ gbé Kevin Bassey, àfẹ́ gbé wọlé. Ọmọ ọdún 23, ó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Ajax Amsterdam láti ní ikọ̀ Glasgow Rangers. Àdéhùn sì kó ọdún 4 nínú ikọ̀ Glasgow Rangers, nínú ikọ̀ bọ́ọ̀lù Ajax Amsterdam. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ikọ̀ Newcastle United, ikọ̀ Newcastle, ẹ máa jó, ẹ máa yọ̀. Ikọ̀ Newcastle àti ikọ̀ Leicester City wọ́n ti gbà sí wọn lẹ́nu láti gbé tani wọlé? Harvey Barnes pẹ̀lú owó tó ń lé ní £38 million. Òun ní ikọ̀ Newcastle máa sọ lórí Harvey Barnes láti ní ikọ̀ Leicester City. Àdéhùn yẹn, àárọ̀ yìí ni wọ́n confirm ẹ̀. Wọ́n ní sẹ́rí Harvey Barnes, owó tí ikọ̀ bọ́ọ̀lù Newcastle United máa sọ fún ikọ̀ bọ́ọ̀lù Leicester City, £38 to £39 million òun ló máa sọ lórí ẹ̀. Wọ́n ní sẹ́rí Harvey Barnes yẹn, láàárọ̀ tòní yóò máa ṣe ètò àyẹ̀wò medical ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Newcastle United. Saint Maximin òun náà máa darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal látinú ikọ̀ bọ́ọ̀lù Newcastle United. Láti bẹ̀ pápápá, ó dínú ikọ̀ bọ́ọ̀lù Liverpool. You never walk alone. Liverpool ti gba £12 million yó, £12 million plus add-ons. Wọ́n padà gbà lórí balógun wọn Jordan Henderson látinú ikọ̀ Al Ettifaq ní. Wọ́n ní yagbórí wọlé lọ sínú ikọ̀ Al Ettifaq. Ewu àti olùkọ́ni Steven Gerrard má lè gbàgbé fún ikọ̀ bọ́ọ̀lù Liverpool nígbà kan rí. Ẹ̀jẹ̀ máa kọ́ wọ́rìn inú ikọ̀ bọ́ọ̀lù Al Ettifaq lórí Saudi Arabia. Ẹ̀ máa yẹ sàlámà lẹ́kùn ìyẹn síra yín níbẹ̀. Láti pápá ìpáláyà tàná, ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ ó wáyé lágbo pèsèsìn ìyẹn lánàá. Ẹ̀yin Chelsea, ẹ̀ ṣáná lóru èní, òru ẹ̀ ṣáná gidi gan ni. Ikọ̀ Arsenal náà ṣáná ọjà tuntun wọlé o. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ Kai Havertz, Pé inú 14 challenge tí wọ́n ní kí Kai Havertz ṣe, wọ́n ní kò score kankan o. Àmọ́ Kai Havertz jọ yín lójú ìyẹn lánàá. Góò tó bí sáwọn lánàá yẹn, àdágbé yamuyamu góò ni o. Ó ṣe é tiẹ̀, ó bá làámọ́. Kai Havertz gan, ó jùbẹ́lẹ̀, ó sáré gidi gan. Láyé àtàná, Man U ná ikọ̀ Lyon àmì 1-0 ní Donny van de Beek lómi góò yẹn sáwọn. Ikọ̀ Borussia Dortmund ó ná ikọ̀ Oberhausen, ó ná ní àmì 3-2. Ṣẹ́rí ikọ̀ Liverpool, wọ́n ná ikọ̀ Clashon pẹ̀lú àmì ayò 4-2 ní ikọ̀ Liverpool fi nà wọ́n. Ibi tí Diogo Jota ó ti mí góò méjì sáwọn lánàá lẹ́yìn àtàná. Ikọ̀ Kayseri àti ikọ̀ Istanbulspor, wọ́n nọra wọn ni ó. Kí Kayseri ló na Istanbulspor pẹ̀lú àmì 3-2. Ṣẹ́rí ikọ̀ Sivasspor àti Bẹ̀sẹ̀bẹ̀lẹ̀, wọ́n láwọn àbábá àyẹ̀ kọ̀ọ̀kan ni. Ikọ̀ Crowell, ikọ̀ Crystal Palace ló lù wọ́n pa ìyẹn láyé àtàná. Ṣẹ̀wárí ikọ̀ lọ Arsenal. Ikọ̀ Arsenal ọ̀wọ́n ná MLS All-Star eléyìí tó yẹ pé àgáwọ̀lù nígbà kan rí fún ikọ̀ Man U, ìyẹn Wayne Rooney, òun ló kó wọn sòdí ìyẹn láyà tàárọ̀ yìí mọ́ ojú ànámọ́júmọ́ tàárọ̀ yìí. Àmì ayò mélòó ní ikọ̀ Arsenal ni wọ́n fi bojú ikọ̀ agbábọ́ọ̀lù MLS All-Star lọ́ba wọn jẹ́? 5-0 ni o lọ́ fi báyé wọn jẹ́ láyà tàná. Wayne Rooney ó kàn wò bí ẹran ni. Sẹ́rí Gabriel Jesus lọ́kọ́ mẹ́gbọ́lá kọ́ sáwọn. Leon Trossard omi ẹlẹ́ẹ̀kejì, Jorginho omi goliwoo mi gbàṣẹ penalty ní tó mọ̀ méjì náà nìyẹn. Martinelli òun náà mi sáwọn. Lẹ́yìn ọ̀rẹ́ ni Marquinhos ó ṣe assist ìrànwọ́ ìyẹn fún Kai Havertz ìyẹn láyé àtàná. Ẹ̀yin Chelsea, ẹ̀fẹ́ gbọ́ tìyín, ẹ̀ ń tẹ́tí lẹ̀ pọ̀ jù láàárọ̀ tòní. Ikọ̀ Chelsea náà ṣe dáadáa ìyẹn pẹ̀lú ikọ̀ tó jẹ́ pé wọ́n láǹfààní láti máa borí wọn láyé àtàná. Ikọ̀ Brescia, ikọ̀ West Ham, wọ́n borí wọn lánàá. Maatsen bí góòlù méjì sáwọn. Alákọ̀ọ́kọ́ Nicolas Jackson ló fi ní assist yẹn, Chukwueze ló fún ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta Raheem Sterling ṣe ìrànwọ́ fún Conor Gallagher, ẹlẹ́ẹ̀kẹ́ni Saka Saide ó ṣe ìrànwọ́ fún ikọ̀ Christopher Nkunku, òun náà mi góò sáwọn lẹ́yà tàná. Angelo Borges òun náà ṣe assist fún Ben Chilwell ìyẹn lánàá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, wọ́n ṣe kojú ara wọn, wọ́n ṣe láǹfààní láti máa bá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ìyẹn nìyẹn. Lẹ́nìí, orílẹ̀-èdè New Zealand ọ̀nà máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ pé inú díje fi àgbáyé ni ìyẹn lẹ́nìí. Wọ́n máa kojú adédé aago 8, kódà wọ́n ti bẹ̀rẹ̀ gan ni, wọ́n ti fẹ́ parí first half ìyẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn ìyẹn ní agbọ́n ní ìdíje ife yìí àgbáyé ìyẹn ti tọ̀wọ́n obìnrin ni láàárọ̀ tòní. Wọ́n ti bẹ̀rẹ̀ dédé aago 8. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ṣẹ́rí inú ikọ̀ Man City, ikọ̀ Man City gbà láti ta Riyad Mahrez o, láti ta Riyad Mahrez lọ sínú ikọ̀ Al Ahly lórílẹ̀ Saudi Arabia ni o. Wọ́n náwó tó lé ní €35 million òun ní ikọ̀ ọgọ́dọ̀ Man City máa bọ̀ lórí ìyẹn Riyad Mahrez láti inú ikọ̀ Al Ahly. Wọ́n ní láàárọ̀ tòní yóò máa ṣe medical lẹ́nìí pẹ̀lú ikọ̀ Al Ahly. Ikọ̀ Man City, kí ló dé fẹ́ pààyàn nínú ilẹ̀ Gẹ̀ẹ́sì? Josko Gvardiol, wọ́n ní ikọ̀ Man City gbà pẹ̀lú àwọn alákòóso ikọ̀ RB Leipzig lẹ́nu láti gbé tani wọ́n lè Josko Gvardiol pẹ̀lú owó tó lé ní €100 million, £90 million. Òun ní máa jẹ́ agbówóyìn tó wọ́n jùlọ nígboro àgbáńláyé ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì àti nígboro àgbáńláyé. Josko Gvardiol, wọ́n ní ó ti ṣe medical alákọ̀ọ́kọ́ ìyẹn pẹ̀lú ikọ̀ Man City ìyẹn láyà tí àná, yóò sì máa ṣe medical ẹlẹ́ẹ̀kejì lénìí ìyẹn pẹ̀lú ikọ̀ Man City. Ikọ̀ Man City máa gbé Josko Gvardiol, yóò máa gbé wọlé ìyẹn lénìí. Sẹ́rí inú ikọ̀ Chelsea, Thiago Silva ó ní ẹgbàá gbé mi ò ní kó nu ikọ̀ Chelsea o. Ó ní lóòótọ́ lóòótọ́ inú ikọ̀ Fluminense, ó wò ó kóun gbá bọ́ọ̀lù fún ikọ̀ Fluminense kóun tó fẹ̀yìn sínú ibodè aláfẹsẹ̀gbá. Ó ní àmọ́ ṣẹ́rí àwọn ọmọ òun ní Europe, wọ́n ti adapt mọ́ Europe dáadáa. Ó ní àtìyàwó àtọmọ òun sọ pé àwọn ò fẹ́ lọ sí orílẹ̀-èdè Brazil, wọn ò fẹ́ lọ mọ́. New Zealand àwọn àti Norway wọ́n ń gbà máa òdòdó lọ́wọ́lọ́wọ́ nínú díje ife àgbáyé ìyẹn tàwọn obìnrin. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tèmi, á tún pàdé lọ́la lágbára ọlọ́mọba ní ìkànnì Àlìyámọ́yé TV àmì èdè lórí ètò yìí tó wà gbà sáwọn. Orúkọ tèmi nípa aṣọ wọlé mọ́ṣọ́, lórúkọ tèmi SMD Sports. Kárí aláyọ̀, kápàdé láyọ̀, ká má di olódì lẹ́yìn ara wa. Ó dàbọ̀.